Ọ̀bẹ kékeré bí ọ̀bẹ parí náà àgbàgbà máa ń lọ́ńdà kan sóye àti àwọn kékeré kan náà wà mú wá jáde ọkàn lẹ́mọ́ máa ní ibi tó ti bínú sí pé àlọ́mẹ́ ń bínú gan o kọ́lọ̀ kọ́ṣọ́ amẹ́ ọba tètè bọ́ ọmọ níbi tí ọ̀dà ọba kú àbíbi tó rọ̀ pé bọ́ yá kò lè gbàgbẹ́ kú ṣùgbọ́n ìjà wa ń rush ń rush ń rush ẹ̀jẹ̀ wá dá wàlá mẹ́rìkà ẹ̀jẹ̀ ọ̀dá dàkẹ́ ọ̀dá sóye wọ́n máa ti kú nù tó tún wá padà irú bàbá yìí wọn ní parí lè anahu qatalahu ala wajhin yumkin hamluhu ala jihad at-ta'dib torí pé ní wọ́n jẹ́ láti pé kí wọ́n fi bá wí. Níbi tí wọ́n ti ṣe apẹnu pé bàbá tó ra máa tó dá ọmọ rẹ̀ dùbúlẹ̀ ọwọ́ àdè ọwọ́ àdù bí ẹran àwọn tiẹ̀ máa inú bíi ní ẹgbẹ́ àsìkò sí ẹ̀sẹ̀ bí àwọn ìdáàdì àmì àbí bí àwọn afọ́sísì mi tí wọ́n bí ọlọ́mi tó sáré sí ọmọ yọ ẹgbẹ́ lọ́mi àmì mi bí ẹranko ni wọ́n bá ń sọ̀rọ̀ fámìlì báyìí ẹnì kan bá tó lẹ́nu pé tẹ́lẹ̀ ló ń bẹ̀rẹ̀ nígbà wọn ló sọ̀rọ̀ yọ. So báyà ọmọ ẹsẹ̀ tó dùn wọ́n sábà bá yọ ọ́ sá ṣùtì ọmọ ṣe àfáwọn ọ̀pá ni sóye kọ́dà wọn lè má tajà tẹ̀sẹ̀ ọkàn lẹ̀ ṣùtì ẹ̀ ó sì ọmọ sàkù ìyẹn ní kìláàfù wa níbẹ̀ pé ìgbọ́ tó bàbá tó bá má pa ọmọ rẹ̀ ǹjẹ́ wọ́n pa di àbí wọn ní pa di. Al-Imam Malik asáàbù àtàwọn akéwì rẹ̀ nínú madhab Maliki àwọn nira wọ́n pa di. لكونه داخلا في عموم الآيات والأحاديث القاضية بذلك. Nítorí pé wọ́n ti kó sínú àwọn tó náà sọ pé obìnrin tó bá pààyàn ẹ̀ pàdé àti àwọn àhadith tó sọ pé tó bá pààyàn ẹ̀ pàdé jẹ́ bí hadith ibn Mas'ud tó wà nínú Sahihayn la yahillu damu imri'in muslimin illa bi ihda thalathin zanin muhsan aw rajul qatala musliman sọyẹ أو النفس بالنفس والنفس الزاني المحصن النفس بالنفس والتارك لدينه المفارق الجماعة. So بلا تنسوا أنه صحيحين ọ̀nà wa kò jẹ́ ìdáwọ́ lọ sínú sunan. So sudan sahih yìí bó ti wá ní pẹ́tọ́ ẹni tó kò tó kẹ́kẹ́ wa pa ẹnìkan àbẹ ẹni tí a lè pa òun ẹni tó bá pa èèyàn wọn ni bàbá náà ti kó sínú ẹ̀ àti tọ́nà sọ pé kó ti wà lẹ́kùn ti sọ́ọ̀sì fil qatl al-hurr bil-hurr bàbá tó bá pa ọmọ ẹ̀ ó ti kó sínú ẹ̀ pé wọ́n pa di. Wa katabna fiha anna an-nafsa bin-nafs bàbá tó bá pa ọmọ ẹ̀ ó ti kó sínú ayà pé wọ́n pa di. Hadith yẹn àwọn ní kò lálàáfíà, àwọn àlọ́mìnì pé kò lálàáfíà, wọ́n á tẹ̀ lálàáfíà. Àwọn onítùmọ̀ ní pé tó bá yẹ kó pa lọ́nà tí kò má má pa nìyẹn. Wọn náà jùmọ̀ lọ́mọ sọ pé rárá. الحنفية والشافعية والحنابلة مذهب الإمام الشافعي، الإمام أبي حنيفة، الإمام الشافعي، الإمام أبي حنيفة أحمد. Pé irú bàbá náà ò ní pàdé, wọn ò ní pàdé torí hadith yìí. Wọ́n torí pé gbogbo ayé àtẹ rí ẹ̀yin màlìkíyà tẹ́ ẹ sọ yìí àti àwọn hadith tẹ́ ẹ sọ pé gbogbo ẹ tó bá pààyàn àwọn pàdé pẹ̀lú àwọn májẹ̀mú tá a sọ lẹ́ẹ̀kan yẹn tá a sọ síwájú òun. Èyí òun kọ̀ọ̀kan ti bàbá ọyọ ti bàbá sọ́tọ̀. Ẹ̀yẹn ni pé alẹ́ rí nìtọ́ apá bàbá yọ níbi àwọn ọmọ àyà yẹn bí àwọn àyà tẹ̀rí àti hadith yẹn. Ẹ̀rí tó bàbá yọ pé ìhùn lè pa á di tó bá kọ ọmọ rẹ̀ wọ́n náà ní hadith yìí tó wọn sọ náà Imam Tirmidhi wa Imam Abi Dawud wa Imam Ibn Majah la yuqadu al-walidu bi waladihi hadith Umar bin Khattab radiyallahu anhu. Sọyẹ sọdọ wọn ní tọ́ba lọ́dọ̀ tó bá ti yàtọ̀ sí bàbá sọyẹ tí èsì ṣe ìyá tí èsì jáde tí èsì bàbá bàbá tó bá kọ ọmọ wọn pàdé ká ní ẹnìkan fi ọmọ rẹ̀ sí ọ̀dọ̀ ẹnìkan kọ́ bá wọn tọ́jú ẹ̀ kọ́dà kó sẹ́bi rẹ̀ kó tẹ̀gbọ́n rẹ̀ sóye kó tẹ̀gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ ni ọwọ́ olùkọ́ ọmọ máa pa wọ́n pa á di torí pé kò yé sí bàbá kò yé sí màmá kò yé sí ipò bàbá kò yé sí bàbá bàbá. Wọ́n ní torí hadith yìí pé hadha al-hadith mukhassisun li'umumi tilkum al-adilla wal-qaida alla ta'arud bayna 'amin wa khas wal-'am muqaddamun wal-khas muqaddamun ala al-'am wal-khas yaqdi ala al-'am àwọn kọ̀ọ̀ẹ́dì yẹn náà nìyẹn. Náà wọ́n látara ń dábàá ti bẹ́ẹ̀ àti rí ọjà àrítọ́ ẹ ká lò àlò tó ká lò sí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ pé wọ́n pa bàbá di nípa pé àdéhùn yìí ẹ ti fi síbì kan ẹ lónìí kọ̀dẹ́ bá mu. Wọ́n sọ pé wọ́n níjẹ bàbá ń yà o lọ́nà ní oṣù náà wọ́n nípa di ni. Sọyẹ bàbá tó wà máa pa ọmọ rẹ̀ So ǹjẹ́ ìyá ó ní ìdájọ́ bàbá àbí ó ní ìdájọ́ bàbá? Lẹ́yìn náà tí ọ̀pọ̀lọpọ̀ ní màá sọ ara ẹ̀rí wọn ni pé wọ́n ní bàbá yìí ló ti sábà bí wáyé ọmọ yìí. Ẹnìkan wáyé kọ́ máa ní bàbá kọ́ máa ní ìyá. Àfànàbì Ìsá òun lọ́wọ́ láì ní bàbá ó ní ìyá. Àtúntò ànábì Adam òun lọ́wọ́ láì ní bàbá àtìyá alayhi salam. Àtúntò nana Hawa òun ní bàbá tó níyà. Ẹ lélẹ́ lómi yàtọ̀ sáwọn mẹ́ta wáyé kọ́mọ ní bàbá kọ́mọ níyà. Pé bàbá ló jẹ́ sọ́wọ́ àbí ibẹ̀ ọmọ yìí Ọlọ́run ló dá lóòótọ́ ṣùgbọ́n pẹ̀lú sọ́wọ́ àti bàbá. Sọye kọ̀ wá yẹ kó jẹ́ sábà bí fún àìní sí bàbá má. Òun kọ́ yẹ kó jẹ́ sábà bí pé wọ́n fi ní rí bàbá rẹ̀ mọ́. Bàtà àwọn Màlìkíyà dáhùn pé nàdẹ́ ń sọ báyìí. Sọye tí irú bàbá àwọn tó bá ṣe zìnà pẹ̀lú ìyàwó ọmọ rẹ̀, ọmọ rẹ̀ fẹ́ ìyàwó, ó ṣe zìnà pẹ̀lú ìyàwó ọmọ rẹ̀. Kí ni ṣẹ̀rí àrí? Àwọn ẹ̀ ló kópa ni. Tó bá jẹ́ pé torí pé òun sábà bí ó ti sábà bí wáyé ọmọ rẹ̀ kò bí látọ̀ sí pé kó kú torí pé kọ́ mi dára ọmọ ẹ̀ kò yẹ kí wọ́n lè lọ́kọ̀ pa ṣèbí ìyàwó ọmọ rẹ̀ lọ́ba ti sìnà. Àwọn wá ní rárá wọn ló yàtọ̀ pé eléyìí ti ní nǹkan míì, ìyàwó tó bá ti sìnà kì í sọ ọmọ rẹ̀, ọmọ ìyàwó ọmọ rẹ̀ ni. Ọ̀rọ̀ táwọn sì ń sọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọmọ rẹ̀ ni. Ìrán wọn ni bàbá àná alfas ìyàtọ̀ wà láàrin méjì. Wọ́n tún ní kọ́dà àwọn ọ̀pọ̀lọpọ̀ ní màsọ pé ṣebí hadith sọ pé hadith Abi Dawud pé á anta wa maluka li abik, bẹ́ẹ̀ni tó wá bá ọmọ kátà bá ọmọ rẹ̀ bàbá anabi sallallahu alaihi wasallam pé ilé anabi, ilé anabi, bàbá àwọn máa mówó púpọ̀ lẹ́yìn òun yóò máa mówó, yóò máa mówó. So anabi sọ pé sọ̀rọ̀ ìrẹ́ àti bàbá ẹ̀, ìrẹ́ àtọwọ́ rẹ̀ ti bàbá ẹ̀. Wọ́n ní ìdọ́fà àkíkọ̀ ni anabi ṣe ìdọ́fà ọ̀sà ti ti ọmọ sọ́dọ̀ bàbá rẹ̀. So ìdọ́fà àkíkọ̀ sọ́dọ̀ látara bẹ́ẹ̀ bàbá ó ṣe kí ni ní kò yẹ kí wọ́n lè pàdé láti torí pápá ọmọ rẹ̀. So yẹ so n tí wọ́n padà ara wọn ni gẹ́gẹ́ bí májẹ̀mú tí èèyàn láti ṣe pé kínní so tí wọ́n láti rí látara ẹni tí wọ́n ṣe kìsọ́ọ̀sì. So but àwọn àwo kí ni májẹ̀mú ìpààyàn bí wọ́n ti gbẹ̀sán bí wọ́n ti pa ọ́n tàn di ẹni tí wọ́n yẹ pàdé, kí ni májẹ̀mú gan tí wọ́n láti rí? Ìyẹn ni pé kí ìsọ́sùn wọn tó lè ṣẹlẹ̀ tábàdí pé ẹni tí ó ṣe tó kọ́ méjì ní àwọn májẹ̀mú tẹ́lẹ̀ láti gbàtà rẹ̀ ni. Ṣùgbọ́n ìsọ́sùn rẹ̀ ti bẹ́ta òun náà ní májẹ̀mú lọ́tọ̀, òun náà ní májẹ̀mú lọ́tọ̀. So májẹ̀mú tóun ní àkọ́kọ́ kọjá pé ẹni tó fẹ́ tẹ̀sán tí wọ́n fẹ́ tó kí wọ́n pa ẹni tí wọ́n pè yàn òdì kọjá ní tí wọ́n ti lápá ìsìnkú lọ́rùn wọ́n wà mọ̀kálà kọ́ májẹ̀mú èké. So yẹ so that àbíkóso má jẹ́ ẹni tí ó ní ẹ̀tọ́ lórí ẹ̀ sóyè tó ná lẹ́tọ̀ọ́ níbi dípa tí wọ́n pa èèyàn rẹ̀ wọn. So yẹ so that lápèjúwe nsìn bàbá pa ìyá ó sì ní ọmọ. So yẹ wa ṣe àpé ọmọ náà lẹ́tọ̀ọ́ níbi ikú màmá rẹ̀ àbí? So wọn ò lẹ́sẹ̀ kìsọ́ nítorí pé ní ọmọ tó lẹ́tọ̀ọ́ bí fún màmá rẹ̀ gbàtẹ́ pé tó ń bàbá kan bá pọ̀ nǹkan kankan tẹ́lẹ̀ jẹ́ ibi májàmú tọ́pọ̀lọpọ̀ ní màsọ̀ wọn nípa bí mi bábìlì ọlá kan má pa torí ẹlòmíì. Sóye so that májàmú kejì tó gbẹni tí wọ́n pè yẹn wọn kí wọ́n panupọ̀ pé àwọn fẹ́ gba ẹ̀san pé wọ́n fẹ́ àwọn tí wọ́n pọ̀ ń tàn di tí wọ́n bá panupọ̀ tẹ́nìkan máa sọ pé rárá òun yọ̀ǹda, òun yọ̀ǹda àbí ẹ̀ méjì lọ́wọ́ tẹ̀sán á bẹ̀ ni o kọ́lá kó sẹ́nìkan sẹ́ kánì ẹ̀ márùn làwọn ń tọ̀ àbí ẹ̀ mẹ́fà àbí ẹ̀ méje àbí jù bẹ́ẹ̀ lọ ẹnìkan sọ pé rárá àbí ẹ̀ mẹ́wàá lápèjúwe nínú ẹ̀ mẹ́wàá àwọn nìkan ní rárá òun yọ̀ǹda kí wọ́n má pàdé ẹnu òkò wọn ò ní pa ọ̀tàn jù o àbí tẹ́ náà bá kó ṣùgbọ́n tó bá kó lóun yọ̀ǹda yányá, tó bá kó lóun yọ̀ǹda yányá táwọn tọ̀hún tí wọ́n láwọn yọ̀ǹda wọn ò lè pàdé torí kò pọ́sibù kí wọ́n pa kí wọ́n gé ẹsẹ̀ rẹ̀ pé ẹsẹ̀ ti ẹsẹ̀ nìkan ní òní kú, èyí tí ó kú ẹsẹ̀ tí ó kú náà bí ṣe ti èyàn àwọn tó sọ pé òun yọ̀ǹda tòun.
Àbúkọ́ síbò èèyàn kú láàbọ̀ sóye tó ìyọ̀ǹda tiẹ̀ ó ti bu ẹ̀tọ́ wọn wó. Níta wọn kàṣẹ ni pé wọ́n gbà díyà sẹ́rí díyà táwọn bá gbà òun ní gbà ń bẹ̀ torí òun ló ń yọ̀ǹda yẹn òun tiẹ̀ fẹ́ díyà òun ti fẹ́ kí wọ́n pa. Lẹ́nu asọ̀tà haqqa nafsi torí pé ẹ̀tọ́ rẹ̀ ló ti ṣe kí ni ó ti bí wò. Àmọ́ tó bá yẹ pé òun yọ̀ǹda pé kí wọ́n pa pé àwọn gbà díyà ni ẹ̀kọ́ ti dí àwọn yòókù lọ́wọ́ wọn nípa dìmọ̀ ní wọ́n bá san díyà tó bá san díyà wọn ní ọ̀ ní díyà ń bẹ́ẹ̀ ó ní díyà torí kò sí pé òun yọ̀ǹda yẹn yẹn ó lọ́wọ́ gbà díyà ni sóye yọ gbà díyà bó jẹ́ pé bá náà onímọ̀ àtàkùn kò ní gbà díyà lọ́yọ̀ gbà díyà. Ìkẹta òun ni pé ó jẹ́ pé àsìkò tí wọ́n fẹ́ ṣe ìdájọ́ pé wọ́n fẹ́ pa di wọn ó jẹ́ àsìkò tó yẹ pé kò ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ẹlòmíì, kò ní ṣe kí ni pẹ̀lú ẹ̀tọ́ ẹlòmíì. Gẹ́gẹ́ bí ẹ̀ńtọ́ pààyàn gẹ́gẹ́ bí obìnrin lọ́pààyàn lọ́kọ̀ṣọ́ abẹ́ obìnrin tó wá pààyàn ó wá lóyún sínú ìdájọ́ tí wàá fi àwọn ti fi mi lẹ̀ ìwádìí ti fi mi lẹ̀ pé ó kọ́ mi sí lọ́tọ̀ wọ́n sì pàdé ni wọn ò gbọ́dọ̀ pa nígbà tó lóyún yẹn wọ́n ní sùn tó fi bímọ tán tọ́mọ wọ́n sì fi wọn lẹ́nu ọmú. Tó bá jẹ́ pé nígbà tó pààyàn ọmọ sì mú imú yàn láyà rẹ̀ ni wọn ò lè pa torí yóò ní ọmọ ọ̀la so àbí tó yẹ kí wọ́n bá rí pé ọjọ́ ọmọ afẹ́lẹ́ mi sẹ́gbọ́n máa ń dọ́ yẹn lómi wọ́n yẹn lá tí ó fi wọn lẹ́nu ọmọ yẹn tẹ̀ wá padì. Nínú májèmí tí ẹ tó tún wà délé yẹn tó jẹ́ parí òun náà ni pé gbogbo ẹni tí wọ́n bá fẹ́ pàdé sára àdúgbò pẹ̀lú méjì lẹ́yìn ìwádìí kí wọ́n má jẹ́ kí wọ́n má kọjá àlà lé lórí. Nísìnyí wọ́n ní pààyàn tí wọ́n fẹ́ pàdé lọ́wọ́ apáta wọ́n tún á ké lórí wọ́n ké lọ́rùn wọ́n ké lẹ́sẹ̀ wọ́n ké lọ́ kọ̀dà. Àbí wọ́n pa wọ́n tún á pa ọmọ rẹ̀ àbí wọ́n pa bàbá rẹ̀ àbí wọ́n pa ya rẹ̀. Pé àyẹ̀yẹ pàtàkì lọ́pọ̀ náà wọ́n yẹn kọ̀dà. Ara tí kì sọ́ọ̀tù fi wá gan náà nìyẹn gẹ́gẹ́ bí náà bá ti rí yẹn sí máa àkọjá náà Bukhari rahimahullah mawqufan alayhi wal Imam Daraqutni. Pé táwọn Lárúbáwá tí kaba ṣe láàárín wọn tẹ́lẹ̀ á tí wọ́n bá pẹ́ nìkan nu wọn ìdílé jáde pẹ́ nìkan yóò wà lọ́kùnrin méjì àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ. Yóò ní ara ẹni tí wọ́n pa kò sì lè dé ẹni tó pa èèyàn wọn kò sì lè dé ẹni tó pa àwọn fìfà méjì àbí mẹ́ta. Àbí torí pé àwọn alága jù wọn lọ àwọn ò ṣe báyìí. Ọlọ́run fi rárá. Subhanallah alazim. So that ẹ sì wá wò bí Ọlọ́run ti dé òfin kalẹ̀ pé kìsọ́ọ̀sì ìdájọ́ tó ti dé ni. Ó ṣe ju táwọn alágbá ń lò lọ tẹ́lẹ̀ kí sẹ́wọ̀n tó dé. Torí pé àwọn alágbá tẹ́nìkan wá fi lọ pẹ́ nìkan nu wọn. Gẹ́gẹ́ bí bá ṣe rí yẹn. Wọ́n lè fi pààyàn máa yẹ tíjọ tí ìdílé bá ti fún àwọn alágbá ju àwọn ìdílé tó pààyàn lọ́nà wọn. Sóye wọ́n máa ń sọ pé alqatlu anfa lil-qatl. Níbi ìwọ́n yà mí wọ́n ní alqatlu awfa lil-qatl. Nígbà mi wọ́n ní alqatlu abqa lil-qatl. Nígbà tó gbajúmọ̀ jù ní wọ́n ní alqatlu anfa lil-qatl. So that nínú àwọn ọ̀rọ̀ wọn tó wà balẹ̀ iná nílé ṣùgbọ́n subhanallah ọ̀rọ̀ náà ọba tó sọ pé fil qisas hayatun ya ulil albab la'allakum tattaqun. So subhanallah làbẹ́ ó ju odò ọ̀rọ̀ lọ. Shatan ma bayna kalami nafi'in wa bayna ibaratihi. So min al-fasahati wal balaghati wal jazala. Subhanallah làbẹ́ ọ̀rọ̀ náà ọba yìí sábà ní ká tu so yàní gbólóhùn yẹn mọ́jáde ṣe kàlámù yẹn wà mọ́jáde tó táìpù mọ́ ẹ pọ̀ torí pé ìṣe nǹkan tí ẹni tó dáhùn lára ẹnìkan kí wọ́n ṣe lóẹ̀ fún di àyà ìṣẹ̀mí ní bẹ fẹ́ǹtì máa ti kíni nítorí ẹni tó bá máa tó tó ń bá pààyàn wọ́n pa òun di kò ní pa ẹni tó pa òun ẹni tó kọ́ ọ́ sẹ̀mí òun náà sì máa sẹ̀mí àwọn ojú ó sì máa sẹ̀mí lálàáfíà àbí bẹ́ẹ̀ kọ́ ni. وفي القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. سيوا سبحان الله العظيم. بيننا قصاص الجروح قصاص الأطراف سيوا سواء قش يا مناوى bí àsìkò fi gbà wá mà ní kí kádàkádà bẹ́ẹ̀ so káwọn kó ṣe ní iṣẹ́ tí yóò gbà fún wa tó sì fi àbákà sí tó sì san wọn lẹ́sàn-án rẹ̀ san dáadáa náyé àti ní alqiyama. Dákin tó fi microphone lẹ ọ̀rọ̀ tí a sọ lẹ́ẹ̀kan pa aṣáàtú pé tí bàbá bá kọ́ máa ní pàdé. Ó jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ ní màsọ̀ làtọ̀ ọ̀rọ̀ àmàlìkí àlàtọ̀ ọ̀nà tó tẹ̀wọ̀n lọ́dọ̀ mi ẹ̀sẹ̀sẹ̀ nínú ìlú wa yìí ọ̀rọ̀ àmàlìkí àlọ́ tẹ̀wọ̀n jù. Torí ìwé ẹranko pọ̀ lọ́rọ̀ àwọn bàbá mi, ìwé ẹranko pọ̀ lọ́rọ̀ àwọn bàbá mi.
Tí wọ́n bá sí ní lẹ́kùn yẹn lẹ̀, subhanahu wa ta'ala, àìmọye bàbá ni ó sì púpọ̀ ọmọ rẹ̀. So especially ó lè fi sowó, ó lè fi sowó jẹ wọn náà kọ́ sàmọ̀nà wa, so that ọ̀rọ̀ àmàlìkíyà ni ó tẹ̀wọ̀n. هذا الذي اختاره وبخاصة في هذه الديار. سيوا وعلى ذلك ó tẹ ike bàbá tó wá kọ́ ọmọ rẹ̀ tí adájọ́ bá di pé ọ̀nà tó ti pa kìí ṣe pé ọ̀nà tó ń kọ́ lẹ́kọ̀ọ́ kàṣìṣì kú ni wọ́n pàdé. So yẹ títorí lè zaria lè zaria àti hàdà الباب. Sọyẹ wa wọn lọ́n kiri ọ́ lè sáté zaria àti hàdà الفساد. Sọyẹ wa bákan náà ìyá nídájọ́ lọ́dọ̀ àwọn kan sọ bẹ́ẹ̀, ìyá nídájọ́ ti bàbá náà bí wọ́n ti nípa bàbá di wọn nípa ìyá di. Sọyẹ ǹjẹ́ bàbá ẹni tó jẹ́ bàbá bàbá àbí bàbá ìyá ẹni tí wọ́n pa, ǹjọ́ wọnú àbí ọ̀sìnú ẹ̀? So ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀lẹ́ pé ó wọnú ẹ̀ torí pé bàbá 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 ni. Sóyè àwọn àgbẹ̀ kọ́lu má ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba ilahan wahida wa nahnu lahu muslimun. Ẹ̀ pé Ọlọ́run pé ànábì pé àwọn bàbá bàbá rẹ̀ ó pè ní bàbá. Sóyè wa, so that bẹ́ẹ̀ náà ni inú ṣọ́ọ̀tù Hajj náà, so that Ọlọ́run pé ànábì báyìí ní bàbá wa. Sóyè wa, kì í ṣe bàbá náà, bàbá bàbá ni. Sóyè wa, so that látàrí pé bàbá bàbá bọ́ sí jẹ́ pé máa ń dó nípò bàbá níbi ogún tí ọba sí bàbá má, bẹ́ẹ̀ náà ní irú nǹkan báyìí. Sóyè tó bá lè pa ọmọ ọmọ rẹ̀ lórí àwọn tó fẹ́ fún wọn nípa bàbá di wọn nípa ọ̀nà àti nínú tó tẹ̀wọ̀n lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ náà ni ó jẹ́ bàbá fún bàbá bàbá fún ọmọ yẹn ní ìdílé ní nkẹ́ bàbá rẹ̀ ní àbí ní nkẹ́ màmá rẹ̀ ní bákan náà ní gẹ́gẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ní màá nínú wọn. Sóyè wa, Ọlọ́run àbàbà tó ní ma. Sallallahu alaihi wa sallam ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam bi ihsan yawm الدين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
Jazakumullahu khairan. Kí Ọlọ́run kó bá wa san àwọn afáwọn alẹ́ kan dáadáa. Àsìkò òun ti tó.